Ọjọ́ bíbí ẹni ọjọ́ tó lágbára ni, ọjọ́ tọ́lọ́pọ̀ ẹni wà ní wá sáyé pẹ̀lú ìnira. Kì í wá ṣe gbogbo ẹni diwọ́dìsẹ̀ sínú tó ń sọ láyọ̀ kẹ́ tẹ́tí gbọ́. Àfẹni tólúwa ọba mi òkè bá fún láǹfààní ní sọ láyọ̀. Samuel ọmọ Akínbẹ̀bí jẹ́ ló ń ṣọjọ́ ìbí tòní. Ọmọ Akin tí ò gbọ́dọ̀ ṣojo, ṣe bóun lọmọ Akin tí ò gbọ́dọ̀ fòyà. Lágbára Ọlọ́run ọba, ò ní kánjú kú, ìwọ ò sì ní gbèkú jẹ lọ́wọ́ ẹbọra. Ìgbà ọdún ọdún kan ni fún ọ, mo fẹ́ kó o tètè ṣàmì àdúrà. Ó ti yá, jẹ́ wá bá ẹ délé àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ẹ̀yin lọ́mọ Oǹdó Ẹ̀gìn, ọmọ awórin tún ríran, ejínigbé ní ará Ìlágbẹ̀dẹ. Àríyìn jájá ni wọ́n ń kì í nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Bíràn bàbá tí yín bá lóun ò jájá mọ́, Ọ̀jájá ni wọ́n máa pè yín bó dọ̀la. Oǹdó mẹ́ta ìlà mẹ́ta, Oǹdó mẹ́fà ìlà mẹ́fà. Ṣe bẹ́yìn lọ́mọ Oǹdó Ẹ̀gìn, ọmọ Ẹ̀gìn mògún, ará Ìlágbẹ̀dẹ, ọmọ awórin tún ríran. Alágbẹ̀dẹ kan ò jẹ́ gbowó lọ́wọ́ yín. Ẹ̀yin lọ́mọ wọ́rọ́wọ̀rọ̀wọ́rọ́, ọjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́rọ́. Tọlọ́kọ́ta ládàá ni wọ́n máa sùn lọ́nà oko. Ṣe bẹ́yìn lọ́mọ fínáfìnàfíná, ọjọ́ alágbẹ̀dẹ ò bá ríná fín. Wọ́n á lè jí pọkọ́, èjì pàdá nílé àwọn bàbá tó bí yín lọ́mọ ni. Ọmọ Akínbẹ̀bí jẹ́ o, ó ti ṣọdún ọdún yìí, wàá ṣẹ̀mí lágbára Ọlọ́run ọba. Adéọlá ló ní kí ọ, òun ló wá ṣàdúrà wípé igbá ilé rẹ ò ní fọ́, àwo ilé rẹ ò sì ní ya. Àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere àti àìtètè kú tí í ṣe baálé ọrọ̀. Bí wọ́n bá wá bi yín léèrè wípé ta lẹni tó kọrin ewì sínú àwo, Olúwadámiláre Ààrẹ Akéwì lèmi ń jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, àdílẹ̀dógún. Èmi lọ́mọ apó kan, ọfà kan, àpọ̀fun yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀.